But Abdullahi ibn Zubair radiyallahu anhuma, wọ́n fẹ́ jọ mọ́mọ́ wọn Asma, èèyàn ńlá ni wọ́n nínú àwọn èèyàn ńlá ní Islam, àmọ́ wọ́n lè díẹ̀. Asma lè díẹ̀ radiyallahu anha. Tí wọ́n pàwọ́ àti Zubair ibn Awwam kadà kọra wọn kalẹ̀ náà ni. Bá ṣe dọ́gbọ́n fúnra wọn tó wọ́n kọra wọn kalẹ̀ náà. Asma bint Abi Bakr. Níjọ́ tí wọ́n fẹ́ pa ọmọ wọn, wọ́n pa ọmọ wọn gbà táwọn àlàyé o, wọ́n sì ń sọ fọ́mọ pé ìmọ̀ kó dé bíbà ẹ̀ kó ti wọ́n ènìyàn àbí ká pa ọ́ sílẹ̀. Ọmọ náà sì ń jẹ́jẹ́ pé ìní débí àfi kó ti dọ́bà nù tí má fi padà wá. Tẹ́ẹ̀ bá ti tí ì bá dọ́bà ìlérí mi, àjájì sí pa. Àjájì sì kọ lẹ́tà àyín sì sọ fún wọn pé a ti pa olórí ibú yẹn wá ní àwọn òpá innama afsadta lahu hayatahu, ó bá yẹ rẹ̀ jẹ́ ni, wa qad afsada laka akhirataka, òun ti bọ̀rùn rẹ̀ jẹ́. Inni sami'tu Rasulallahi sallallahu alaihi wasallam yakhruju min Bani Thaqif. Mo ti gbọ́ tánà mi sọ pé èèyàn méjì kó jáde tó jọ lórí ibú nínú ìran yìí, ìwọlẹ́lẹ́kejì.